Ẹ káàsán gbogbo ilé o, ẹ káàsán, ẹ káàsán. Citizen wà ló ń kí yín bíbá láti orí Odùduwà TV Radio. Ń bọ̀, ń fẹ́ sáré ṣe nǹkan kan, má bínú. Kò fẹ́ wọ̀ ni. Right, ó dà pé ó ti bá mu báyìí, ó dà pé ó ti bá mu. Yes, ẹ káàsán, mo kí gbogbo ilé. Mo kàn fẹ́ kí a wo kíní yìí ni. Ọmọ yìí ń sunkún torí ebi. Ẹ lè rò pé bóyá ó lè má jẹ́ nǹkan kan, kíní kan, kíní kan, àmọ́ àpẹẹrẹ ìyà tó ń jẹ àwọn màmá wa, tí wọ́n mọ̀ pé àwọn màmá wọn ti lọ sọ́jà, wọn fún wọn lówó àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. N tí a fẹ́ ṣe ni pé ká túbọ̀ sọ̀rọ̀ wa jí. Àwọn tó wà nínú ìjọba yìí, àwọn gan náà kó wa sínú ìgbèkùn inú náà pé wọ́n kó páńpẹ́ sí wa lọ́wọ́ lápapọ̀. Ẹ jẹ́ ká aláti jára wa kúrò ńbẹ̀, ká sọ̀rọ̀ wa jí, ká béèrè ẹ̀tọ́ wa lọ́wọ́ wọn. Ẹ gbàgbé ọ̀rọ̀ ẹ̀sìn inú kínní tó wà nílẹ̀ yìí. Ọlọ́run á bá wa ṣe kọ́ ni ọ̀rọ̀ tó wà níbẹ̀ ńsìn. Ẹ jẹ́ bá ṣe máa kóra papọ̀, ká kọjú sí wọn. Àwa là ń sanwó oṣù gbogbo àwọn aráabí. Owó tó ń ná fún yín, àpò yín ló ti ń wá. Ẹ jẹ́ kó yé yín. Ẹ jẹ́ ká gbọ́. Ẹ yá wò.
Ebi ò pa mí o, ebi ò pa mí o, kí ni ọmọ ìjọba? Ebi ò pa mí o, kí ló dé? Kí ni mo jẹ báyìí? Kí ni mo jẹ báyìí?
Ṣé ẹ ti gbọ́ bẹ́ẹ̀? Mi tí ẹ fẹ́ play ẹ̀ lẹ́ẹ̀kejì mọ́, mi play ẹ̀. Mo kàn fẹ́ ká mọ̀ pé n tó ń ṣẹlẹ̀ nílùú, ó ti kan àwọn, ó ń kan àwọn ọmọ wa náà o. Ọ̀rọ̀ òmìnira yìí, gbogbo ara lọ́wọ́ náà o. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká ṣe nítorí ká ṣe àsìkò tí tó báyìí o. Aláti gbé òmìnira yìí, a gbọ́dọ̀ bára wa jà. Ẹ jẹ́ ká kọjú sí ibi tá a fẹ́ lọ gangan, òmìnira. Iṣẹ́ yẹn, àkọ́kọ́ ọ̀rọ̀ ni pé àwọn tó wà nínú, tó wà ní, tó ń pera wọn lórí àwọn ọ̀jẹ̀lú, ká kọjú sí wọn. Owó wa náà ń ná. Owó, àwa là ń sanwó oṣù wọn, àwa là ń sanwó ilé tán fi ń ṣe, tán fi ń ṣòfin lé wa lórí. Ẹ̀tọ́ wa ni ká bi wọ́n pé ìyà tó ń jẹ wá yìí ó ti tó, kán dá dúró. Àwọn tó bá fẹ́ dìbò, ẹ lọ dìbò. Bẹ́ẹ̀ bá fẹ́ dìbò, ẹ má dìbò. But àmọ́ nǹkan tó ṣe pàtàkì jù lọ ńsìn ni pé ẹ̀tọ́ yín ẹ láti jẹ, ẹ la béèrè fún, kẹ́ yá béèrè fún, torí àwọn gangan náà ń rẹ́ wa jẹ. Ẹ jẹ́ kó yé wa. Àánú ọmọ náà dẹ̀ ṣe mí. Ó dẹ̀ fi hàn wá bí nǹkan ṣe bàjẹ́ tó ni o. Kò ní sú wa, kò ní rẹ̀ wá. Ẹ bá a pé ètò tí bá ṣe ń rí ẹ. Citizen wa ló ń kí yín láti Odùduwà TV Radio. Ẹ ṣeun. Ó dìgbà kan. Ó dàbọ̀. Bye. Ó dàbọ̀.